Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọlọ́wọ́ Ṣíbí àti Àbíkẹ́ ẹ ṣe mí lóore. Kí ni ó how to kò how to, kí ni tó fi ṣe fẹ́mi? Àbí báwo lẹ ṣe ń sọ wípé ẹnu ìṣó yìí out? Kí ló kan tèmi pẹ̀lú ẹnu ìṣó? Ṣé ẹ fẹ́ kí n ṣe ṣóò fẹ́nu ìṣó ni? Ẹ fẹ́ ẹnu ìṣó sílẹ̀ náà. Ah, ẹ fẹ́ ẹnu ìṣó sílẹ̀. Ẹ fẹ́ ẹnu ìṣó sílẹ̀ náà. Ah, ẹ má distract mi. Ṣó ti yé yín? Ẹ má distract mi. Ẹ fẹ́ ẹnu ìṣó sílẹ̀. Ṣọ́ ẹ̀ṣẹ̀ ń ṣe ṣóò ni àbí? Ṣé ẹ rí béèyàn kan bá jáde tó bá ń sọ fún yín pé Nigeria Police wọn ò ṣiṣẹ́, ẹni kọ́ ti ẹni yẹn mọ́, ẹni kọ́ ti ẹni yẹn mọ́ ẹ̀yìn káńtà lásán, kó mọ̀ bí àwọn Nigeria Police kó lè fi rí iṣẹ́ tó àwọn Nigeria Police ń ṣe. She is not talking about me. Ẹ̀hẹ́n, kò sí ní tí mo fẹ́ sọ pa ẹ̀. Ṣóò tèmi ṣe fún lánàá gan mi ì bù. Ṣé mo bù lánàá ni? Ṣóò tèmi ṣe fún lánàá gan mi ò bù. Mi ìwà ó dẹ̀ ṣe máa jẹgba kò mí. Ẹ fi ẹnu ìṣó sílẹ̀. Mi ẹ má yẹ ká sọ̀rọ̀. Now, lórí ọ̀rọ̀ tí mò ń bára wa sọ lọ, ọ ń wá òkété, ọ ń wá ẹ lábújá. Nígbà tí wọ́n ti rò wípé àwọn kan wà lẹ́yìn ẹ tó lè máa fọwọ́ báyìí òfin, idà dẹ̀ lófin, idà òun ni kíni, òun ni òfin. Bá mi Dayọ̀ Ṣógúnlẹ̀, ẹ̀gbọ́n mi. Mo mọ̀ pé nǹkan tó ń sọ náà nìyẹn. Mo mọ̀ pé because èmi ò ní interest nínú ọ̀rọ̀ ẹ̀. Ṣó ti yé yín? Mo mọ̀ pé nǹkan tó ń sọ náà nìyẹn. Ó wà ní kéèsì ọ̀rọ̀ show ẹ̀, èmi ò ní interest nínú show ẹ̀. Ìyẹn ò ní kó má máa jẹgba lọ́wọ́ mi. Ẹ bá wa tẹ love and like o. Ṣó ti yé yín? Wọ́n mọ̀ọ́mọ̀ ní kó jáde sí, ó ti mọ̀ wípé ọ̀rọ̀ ìyá àbèjì yìí wà ń ta. Yes, thank you, Ọlátúnjí Ọmọlólú Àwòfẹ́sọ. Bẹ́ẹ̀ ni, Nigerian police ń ṣiṣẹ́ gidigidi sìn. Ìwọ tó bá náà fẹ́ bribe, á jẹ́ pé àwọn tí ò dá ń bẹ̀ ló ń ráyè bribe. Nigerian police ń ṣiṣẹ́ gidigidi gidigidi. O ò lè báyìí wọ́n sìn, o ò lè báyìí wọn, wọ́n ń ṣiṣẹ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. If not, tó bá yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, wọ́n á ti ṣe kí ni, irú case wọ́n á ti sweep ẹ̀ under the carpet. Irú case wọ́n á ti sweep kí ni, wọ́n á ti sweep ẹ̀ under the carpet. Mò ń bọ̀ o, mò ń bọ̀ o. Mò ń bọ̀ o. Kọ́lọ́run má mú wa. Èmi ò mọ. Èmi ò mọ ìdí tí òkété tó ń hide tó fi ń di wípé ó fẹ́ máa back àwọn bàbá àbèjì. Kí ni ohun tó ń hide níbẹ̀ yẹn? Ẹ̀yin èèyàn mi, ẹ kọ́kọ́ get answer yẹn fún mi. Ẹ get kí ni? Ẹ get answer yẹn fún mi. Ohun tó ń wá tó fi ń ṣe kí ni, tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí, kí ni intention ẹ̀?
Kí ni intention òkété? Kí ni tó fẹ́ gbà nínú àwọn nǹkan tó ń ṣe yẹn, tí ò bá ń ṣe pé nǹkan yẹn ra, tí ò bá ń ṣe wípé nǹkan yìí ó ra, tí ì bá ṣe pé ó kàn án? Ẹ dẹ̀ wá ń sọ wípé àmọ́ nǹkan tá à ń sọ. Ṣé bí ilé ayé ṣe ń lọ yìí, ṣó wá dáa tí òkété máa máa ba inú ayé àwọn ènìyàn jẹ́ lórí wípé nǹkan tóun fẹ́ jẹ? Gbogbo ohun tó dẹ̀ fẹ́ jẹ yìí kò ì tí kò tó lẹ́nu, torí ọjọ́ ẹ̀ ń lé ọjọ́, ọjọ́ ò lé ọjọ́ bá. Oṣù òkété ń lé oṣù, oṣù òkété ò lé oṣù bá. Gbogbo ohun tó ń ṣe yìí pátápátá, ṣé kò ń jẹ́ bí nǹkan kan lójú títí ẹ̀yin èèyàn wa yìí ni? Gbogbo nǹkan wọ̀nyí là ń sọ lójú yín, là ń sọ ní ìṣẹ́jú ìṣẹ́jú, là ń sọ ní ìgbàkígbà, ṣùgbọ́n àwọn kan tún sì dúró lẹ́yìn ẹ̀ wípé àwọn fẹ́ jọ máa ṣe nǹkan bí èṣù yìí ni. Tí ò bá ṣe wípé nǹkan kan wà, ẹ rí bó ṣe ń rán ìyẹn jáde wípé ọ ò gbọ́dọ̀ gbà ó, ń pé kán ṣe. Ṣé àwọn ẹbí bàbá àbèjì ló máa sọ wípé wọn ò ní gbà kí kíni kí àwọn ọlọ́pàá ṣe òfin wọn? Ṣé àwọn ẹbí bàbá àbèjì ló máa sọ bẹ́ẹ̀? Àbórí wọn gbálẹ̀ ni? Ṣé àwọn ẹbí bàbá àbèjì ló máa sọ bẹ́ẹ̀? Àbí àwọn wo? Àwọn ẹbí yìí, torí àwọn ẹbí yìí wọn ò tí ì so wọ́n pọ̀. Èèyàn kú, ó gbé èèyàn lọ sí kíni, ó gbé èèyàn lọ sí kíni, ó wá fẹ́ ṣe òfin tó tó nǹkan yìí, ẹni pé wọn ò gbọ́dọ̀ ṣe òfin. Ṣé kì í ṣe àwọn tá à ń sọ pé tá a máa sọ pé ìjọba ò fún wa ní òfin, ò fún wa ní nǹkan tá a fẹ́? Ṣé kì í ṣe pé àwa náà la tún ń sọ̀rọ̀ yìí? Ṣé kì í ṣe pé àwa náà la tún ń ṣe nǹkan ìbàjẹ́ yìí? Kí ló wà nínú wípé ẹ̀yin ìjọba, ẹ bá wa, tó bá jẹ́ pé nǹkan tí ọwọ́ bàbá ìbejì wà nínú ẹ̀ ni, ẹ bá wa ṣe investigation. Tó bá jẹ́ pé kò sí níbẹ̀, ẹ ṣí sílẹ̀. Next week wọ́n máa ṣe autopsy o. Òkété, ẹni tó rán jáde pé kó wá máa sọ̀rọ̀ wípé wọn ò gbọ́dọ̀ fọwọ́ kàn, wọn ò gbọ́dọ̀ gé nǹkan kan lára ẹ̀, next week wọ́n máa ṣe autopsy. Ìwọ gan ti mọ̀, àwọn ọlọ́wọ́ síbí máa wà ńbẹ̀, ẹbí bàbá àbejì ó máa wà ńbẹ̀, ẹbí ìyá àbejì ó máa wà ńbẹ̀, ìwọ gan tó gbà wọ́n, ó máa invite ìwọ náà ń pé kẹ́ ẹ wá ṣe kí ni, kẹ́ ẹ wá jẹ́ ẹlẹ́rìí. Ó máa rán èèyàn tiẹ̀ náà wá. Ó máa ṣe kí ni, ó máa rán èèyàn tiẹ̀, ó máa rán òun náà wá. Ẹ̀ẹ̀kan lè wá máa da gbogbo wa lórí rú, kẹ́ ẹ máa rò wípé bóyá bákan lè jẹ́. Ẹ lè wá máa tan gbogbo wa kẹ́ ẹ máa sọ wípé a jẹ́ nǹkan kan. Now, òkété, ṣébi tí ọ̀rọ̀ ibi tí bàbá àbèjì wà ń sìn, ṣó o rò pé o lè gbà jáde? Ìwọ fúnra ẹ, mi ò ní sọ wọn nǹkan kan, mi ì ní sọ wọn nǹkan kan láàrin èmi àti ẹ. O mọ̀ pọ́lọ́pàá ń wá ẹ. Láàrin èmi àti ẹ, o mọ̀ pọ́lọ́pàá ń wá ẹ. Mi ì ní sọ ju bẹ́ẹ̀ yẹn lọ. Èmi ò ń fúnyàn ní information ibi tí ohun tó máa fún ẹ, tó jẹ́ pé ó máa wá ń sàkiri ni máa gbélé ẹ lọ́wọ́. Mi ì ní fún ẹ, mi èmi afúnni lóko dí ọ̀pẹ ro òun ni mo jẹ́ fún ẹ. Ó máa wá ń sàkiri ni. Ìwọ gan mọ̀ pé nígbà tí mo wà lọ́dọ̀ ẹ, mo máa ń get tí n bá fẹ́ get tán ni. Àbákẹ́ Ọmọlọ́lá, ẹ rọra máa ṣe máa wò tí yín. Ooo, ó yẹ kí n delete comment yẹn ni. Ẹni yìí gan ti abẹ ta ló wà lọ́ndà profile yẹn? Màmá tiẹ̀ máa lọ comment irú eléyìí kẹ́. Ṣé rí ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Ohun tó máa ṣe, ẹ wo ibi tí ọ̀rọ̀ ń lọ. Òkété tó ń béèrè 20 million, ó mọ tó kò ń. Mo sọ fún yín pé kò ń ṣe pé àwọn tó ń dárúkọ Tóyìn ló náà fẹ́ bá ṣe, kìíní kan ló fẹ́ bá ṣẹjọ́, kìíní kan ló fẹ́ bá ṣẹjọ́. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ fún wa star lórí ìkànnì yìí. Ẹ ṣe kí ni? Ẹ fún wa star lórí ìkànnì yìí. Tá a bá rántí sọ ń gbà míì, kò mí ní wípé ẹ lè fi ṣe fún wa.
Ibi tí ọ̀rọ̀ náà ń lọ sìn yìí, Òkété ń try láti wá solid lawyer. Ẹ mọ̀ pé lawyer Wahab, àwọn ń treat àwọn case mi lọ́wọ́. Òkété ń try, ó ń sáré sí gbá, ó ń sáré sáwo láti ṣe kíni, láti ṣe àkójọpọ̀, láti ṣe kíni, láti ṣe àkójọpọ̀ àwọn nǹkan tó fẹ́ lò láti fi turn table case yìí. Ẹ má dẹ̀ gbàgbé, kò ń case eléyìí ló sì dájú pé ó yọjú. Ṣé mọ̀ pé case àwọn ìyá àbejì láti bẹ̀rẹ̀ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí fà tó fi tì wọ́n mọ́lé. Wow, thank you Fúnmiláyọ̀ Dada, thank you, thank you for 100 stars. Ṣó ti yé yín? Baálẹ̀gbà is it is on day. Ṣó ti yé yín? Hello, thank you, Lọlá Lọ́ládé Philip, thank you. Ah, ok, ẹ máa ń fẹ́ ká béèrè kákẹ́ tó fún wa gan ni. Ah, á jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run lẹ̀ ń tẹ̀lé nìyẹn, pé a béèrè àwa ó sì fi fún ọ. Ṣó ti yé? Ṣùgbọ́n Òkété ó ń try possible best yẹ láti ṣe kíni, láti da àwọn ẹ̀kọ́ sọ pé kọ́ dẹjọ́ nù. Ṣẹ̀dẹ̀ rí? Ṣe mọ̀ pé láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ni wípé kíni ni wọ́n ṣe ni wọ́n ti ń sọ̀rọ̀. Àwọn èèyàn ti fún mi star gan-an. Ok, 150 stars, thank you. So láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí tí wọ́n ti ti òun mánéjà àti Jòbótúlà mọ́lé, ṣe mọ̀ pé ọ̀rọ̀ ibi tí ọ̀rọ̀ ìyá àbèjì tó ti wọlé nìyẹn, mánéjà tó ti mọ́lé tó sọ wípé ṣó ti yé yín, tó sọ wípé àwọn ìyá àbèjì wọ́n wà ní ìkẹ́ àwọn. Ibi tí wàhálà ti dé nìyẹn. Torí ẹ wo orú mánéjà tó máa ń ṣe bí wípé òun ka Cambridge, tẹnu ẹ̀ dàbí ẹnu ẹ̀ pẹlẹbẹ. Petition tó da ayé ẹ̀rú, petition tó kọ sí Ọlọ́wọ́ Síbí àti Àbíkẹ́ ń máa ń ṣe náà nìyẹn. Tó bá rò pé ohun tó máa ń ṣe nìyẹn, tó bá rò wípé òun fẹ́ jèrè nǹkan. Ṣé ohun tí mò ń sọ ṣó yé yín? Ó rò wípé òun máa rí nǹkan kan mú bọ̀ bẹ̀ yẹn ni. Ó rò wípé òun máa gain mídà pé àwọn tó wà lẹ́yìn ẹ̀ tó ń tì í. Ṣé ohun tí mò ń sọ ṣó yé yín? Bọ̀bọ́ yìí, ibi tí wọ́n ti dé ń sìn, Òkété ti Òkété ẹ̀mí ẹ̀gbọ́n bàbá àbèjì o, Òkété ti débi gbì, torí bọ̀bọ́ yẹn fúnra ẹ̀, àwọn nǹkan tí àwọn Àbíkẹ́ ò ṣe, bọ̀bọ́ yẹn ti sọ, ó dẹ̀ máa wá proof ẹ̀ fún wọn. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni pé ká máa ṣe ṣòǹbí, ká máa dọ́gbọ́n sọ wípé Òkété ò lè sọ fún mi pé kó mú ìwé kóòtù wá ń sìn kán ní ó dárúkọ Òkété, kọ́ wá máa ná mú ìwé kóòtù wá fún mi. Ṣùgbọ́n bọ̀bọ́ yìí ń dárúkọ Àbíkẹ́ Jagaban, ó ń dárúkọ Ọlọ́wọ́ Síbí. Ṣó ti yé yín? Ó ń dárúkọ wọn. Bọ̀bọ́ yẹn gan wọ́n ń wá. Ṣe rí i pé Òkété ó ti kó wàhálà bá ẹ̀wọ̀n ẹbí yìí lórí pé ó sì ń fẹ́, ó ń pọ̀ṣù nǹkan tí ò lè lé bá, ó ń pọ̀ṣù nǹkan tí ò lè ṣe kíni, tí ò lè lé mú. Ẹ jẹ́ kí n gbómi tútù kí n dààmú. Ẹ jẹ́ kí n ṣe kíni, ẹ jẹ́ kí n gbómi tútù kí n dààmú. Ẹ fún wa ní star o, ẹ fún wa ní star lórí ìkànnì yìí. Ẹ̀yin tí Ọlọ́run bùkún, Ọlọ́run á dẹ̀ máa bùkún yín ní lágbára Ọlọ́run. Mo ń bọ̀ o.
Ẹ bá mi dúpẹ́, Ọlọ́run ló ṣe yìí fún mi. Ẹ bá mi dúpẹ́, mo dúpẹ́ pé mo náyọ̀ nínú iṣẹ́ mi. Ẹ bá mi dúpẹ́, Ọlọ́run ló ṣe yìí fún mi. Ẹ bá mi dúpẹ́. Ah, baby mi, baby mi, yes kẹ, ọmọ ẹlẹ́mi, ọmọ ẹlẹ́mi, Jane Genesis Revolution, ọmọ mi, má worry, kíní yìí mò ń pọ́nlẹ̀, a máa gbé kámẹ́rà, èmi ò ní jẹ́ kó o ní lè lo fúta fún mi, baby mi, baby, baby, thank you for 1,000 stars. Thank you, I really thank you. Ọlọ́run á máa túbọ̀ máa fi ọ̀pọ̀ rọ́pò agbára Ọlọ́run. Kò ní tán bẹ́ẹ̀ o, I really, really, really appreciate. Now, ṣe rí tẹ bá ń rí ẹnu ìṣó tó ń jáde, tẹ bá rí ẹnu ìṣó tó ń jáde, wọ́n fẹ́ fi mú distraction wá ni. All natural baby, má worry. Ṣọ́tí flag wa ni, ẹ má jẹ́ kó flag wa, kí ló tún ṣẹlẹ̀? Ṣáà tí ń búyàn bí ni. Ṣé rí, ẹ má wo ṣáàtì ẹnu ìṣó yẹn, ẹnu ìṣó ti lọ bẹ̀ wọ́n, wọ́n dẹ̀ ti mọ̀ pé case àti já rank yẹn, wọ́n dẹ̀ mọ̀ pé case ìyá àbèjì la ṣe máa máa sọ lọ. So ohun tó gbọ́dọ̀ ṣe náà ni pé kó wá máa fi ọ̀rọ̀ títí ẹ̀ distract. Ẹ má máa, mo ní mo mọ game yìí. Wọ́n tí má sọ fún yín pé mo mọ bí game yìí ṣe ń lọ, mo mọ bó ṣe ń lọ. Tí má sọ fún yín pé mo mọ bí game yìí ṣe ń lọ, mo mọ bó ṣe ń lọ. Tí òkété tí ò bá lọ yọjú sọ́wọn ọlọ́pàá, wọ́n máa wá gbé e. Ṣé ní gbogbo bóyá ń jáde wá yẹn? Mo sọ fún yín, èmi àwa ń rí bẹ́ẹ̀ tán ni. Gbogbo yín jáde tó ń wá ń "I don't have anything to say about me," kíní kan tó ń ṣe ń sọ bẹ́ẹ̀ yẹn, ó kàn wá sọ́ńtà fún yín ni. Ó ń sá eré gan lábẹ́lẹ̀, ó ń try gbogbo possible best yẹ. Ṣé ti yé yín? Mi ìwà lè sọ bóyá ó lè wá máa tó wá find ibi tí bàbá àbèjì wà, ṣùgbọ́n kò ń ṣe ẹnu tèmi ló ti máa jáde níbí. Ọ̀rọ̀ yẹn ti ní agbára débi wípé lẹ́yìn tó bá nùn fa ọ̀rọ̀ èyí tó ń fà yìí tán, tó bá yọ ìyẹn kúrò, á ṣẹ̀ṣẹ̀ wá bọ́ sórí ọ̀wọ́n tọ̀wọ́n beauty ẹ̀ fún mi beauty world tó bà lórúkọ jẹ́. Ọ̀wọ́n ti ṣògo, ọ̀wọ́n yẹn sì wà ńlẹ̀. Ah, big mommy, hey, mommy mi, thank you mommy mi, happy new month mommy, lẹ́gbàá ẹ pé tó, thank you mommy, mommy mi. Hey, ìyáku ìyáku òun ní lẹ́gbàá ní, ìyáku ìyáku òun ní lẹ́gbàá ní, màmá Ọlábùnmí Ọ̀nàdẹ́kọ̀, àwọn ìyá rere ọ kì í jókòó nídìí ọ̀tẹ̀, tó bá ti rí nǹkan ibi ọmọ àtètè kúrò níbẹ̀, ọ kì í dùn. Thank you mommy, I really appreciate you mommy. Ẹ pẹ́ fún wa lágbára Ọlọ́run, ẹ ní dàgbà yà, ẹ ní dàgbà ṣẹ́, gbogbo nǹkan tí ẹ fi ọwọ́ yín ṣe náà lẹ máa fọwọ́ yín jẹ lágbára Ọlọ́run. Ẹni ẹlẹ́ni ò ní jẹṣẹ́ yín mummy mi. Thank you, mo really appreciate gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún mínísítà. Now, gbogbo bọ́dà ló ti ṣe kí ni, torí ọwọ́ tó lò lákọ̀ọ́kọ́ tí wọ́n mọ bí wọ́n ṣe fún un, tí wọ́n ṣe ṣe dabarú ọ̀rọ̀ yẹn, tí wọ́n ṣe dabarú, tí wọ́n fi fún un ní ìwé ẹ̀ padà tó fi padà, tó fi fún un ní pálí ẹ̀ padà tó fi padà, wọn ò ní fún àyè yẹn ò sí mọ́ fún báyìí. Àyè yẹn so ìwọ ẹni tó jẹ́ ṣọtí fún, tó bá dẹ̀ tún wùn ẹ̀ tún lajú lẹ̀ kó lọ bọ́nà Kútọ́nù sá lọ mọ́ ẹ lọ́wọ́. So gbogbo ọ̀rọ̀ yẹn, Papingo Aṣáyè, ah, brother mi, brother mi, ẹ̀dẹ̀ fẹ́mi àbúrò yín sílẹ̀. Papingo Aṣáyè, ah, ẹ̀dẹ̀ fẹ́mi àbúrò yín sílẹ̀, kó dá o, kó dá o. Ẹ̀rù yìí wúwo mélèé gbé o, ó wúwo mélèé gbé, ẹ̀dẹ̀ fi mí sílẹ̀. Ah, brother mi, ẹ wò, 1,000 star ni lẹ jẹ mí lórí ètò yìí o, 1,000 star lẹ jẹ mí lórí ètò yìí, brother mi. Ẹ gbọ́dọ̀ àwọn justice fún ìyá àbèjì ni. Brother mi, thank you sir, thank you for your time sir.
Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ jẹ́ kó họ ọmọ yín lọ́wọ́, kò lè họ. Wọ́n ti notify àwọn airport, embassy, Nigeria embassy, wọ́n ti notify everything. Àfi tó bá máa fẹsẹ̀ sá lọ, àfi tó bá máa ṣe kíni, tó bá ṣẹ̀ṣẹ̀ fà fi ẹsẹ̀ tó fẹ́ fi sá lọ nìkan ṣo ló kù. Ṣùgbọ́n wípé ohun tó ṣe lákọ̀ọ́kọ́ tó lò pẹ̀lú òun àti àwọn supporter ẹ̀, àwọn tó ń tì í, tó lò tó fi ṣe kíni, tó fi ọ̀nà arúgúdù tó fi fún níwèé, tó ò mọ bó ṣe mú kíní yẹn sílẹ̀, ẹ kò ní work mọ́. I'm telling you. Babalẹ́gbà, I'm angry with you now. You did not buy. Ẹ̀gbọ́n mi, ẹ fi mí lẹ̀ báyìí, ẹ báyìí ká tẹ̀ tún sọ̀rọ̀ ọmọ yẹn lé ọ̀rọ̀ ọmọ yẹn báyìí, ká tẹ̀ ọmọ yẹn fẹ́ dàjọ́, fẹ́ dà ìbá ti wà ní ẹ̀. Ṣó ti yé yín? Ó ti ń try láti ṣe àwọn àkójọpọ̀ àwọn nǹkan kan. Ṣé mọ̀ wípé ó sọ pé òun fẹ́ gbowó, so ó lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí fi sọ fún àwọn èèyàn bíi pé àwọn tó ń fẹ́ sue. Ṣó ti yé yín? Meanwhile, case ẹ̀ tó wà nílẹ̀, àwọn lọ́ọ̀yà tó wà involve ti sọ fún mi pé wá, case tó nílẹ̀ yìí ní agbára, kò ń ṣe 20 million ló sì nídìí. Ẹ̀yin tẹ́ ń dáwọ́, ẹ máa dáwó kún bẹ̀ yẹn ni. Ẹ dẹ̀ máa bẹ̀ ọ̀rọ̀ bí ẹjọ́ bí ẹjọ́ kò ní kò ní ọ̀rọ̀ yín. Ẹ rí pé láti bí abẹ́ ọdún bíi 2 bíi 3 ń sìn, bí ẹjọ́ bí ẹjọ́ bí ẹjọ́ bí ẹjọ́ ló ń jẹ́ tiyín. Ẹ lẹ́yìn tẹ́ bá kúrò nídìí tọ̀dọ̀ tòkè, ẹ̀yin náà sì máa ṣẹjú ara yín. Ẹ̀yin tẹ́ ń ṣe, tẹ́ ń gbá dáwọ́ ẹjọ́, bẹ́ẹ̀ bá kúrò nídìí tọ̀dọ̀ tòkè, ẹ̀yin náà tún sì máa bẹ̀rẹ̀, because owó ẹjọ́ látijọ́ tẹ̀ ti bẹ̀rẹ̀ sí fi ṣe bí ọ̀rọ̀ bíi pepper dem báyìí, ọ̀rọ̀ bí owó ẹjọ́ bí owó ẹjọ́, ó lè má ṣe é ṣe kó lè. Báwo ni ò ṣe ní wọ́n yín? Kò lè wọ́n yín, kò ní ṣe kí ni, kò ní wọ́n yín. Ọ wá ń ṣe kí ni, ọ wá ń ti àwọn ènìyàn jáde kó wá máa pariwo orúkọ àwọn lọ́wọ́ síbí. Ọ ń tì wọ́n jáde kó wá máa pariwo Àbíkẹ́. Ẹjọ́, báwo ni ọ̀rọ̀ yìí ṣe jọ ara wọn? Ṣé ìyá àbèjì, ṣé ẹbí Àbíkẹ́ ni? Ṣèbí bẹ́ẹ̀ ṣe ràn lọ́wọ́ tẹ́ ẹ náà ràn lọ́wọ́ àpàpàǹdodo náà ni Àbíkẹ́ Jagaban náà ràn lọ́wọ́. Báwo ló ṣe wá jọ ara wọn? Àbẹ́ ẹ̀rí pé ṣe ló ń from fry pan to fire? Ṣé ẹ̀rí pé bó ṣe rí nìyẹn ṣá? Tẹ́ ẹ̀ bá gbàgbé nǹkan ọ̀rọ̀ ẹ, Informer James, mo kí yín. Tèmi tèmi Tèmilọ́lá Adégòkè, mo kí yín. Noel Sars, mo kí yín. Gbogbo yín ni mo kí pátápátá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo sọ fún yín pé ẹjọ́ kékeré bí àwọn ìpele sípele ní wàhálà tó wà lọ́rùn òkété. Ṣé mọ̀ pé kò tí ì bẹ̀rẹ̀ báyìí? Ṣé mọ̀ pé kò tí ì bẹ̀rẹ̀ báyìí kó tó di pé ń gbà yẹn? Ẹ wá wò ó, ṣé ẹ wá rí i pé nípele nípele òun ni kíni ní awọ ìrèké, nípele nípele òun ní awọ àlùbọ́sà báyìí. Ṣẹ́yìn náà ti rí ibi tó jára ẹ̀ sí? Ẹ̀yin ẹ máa wo, ẹ̀yin ẹ máa wo ibi tí ọ̀rọ̀ ń lọ. Kò wà ní fọ́nì. Àwọn tó jẹ́ fans ẹ̀ ṣe bọ́ ń fojú rí nsìn, wọn sọ fún pé wá tí ẹnu ẹ. Ohun tó bá ti fẹ́ jẹ́ bí ọ̀hún fẹ́ dáwó kú náà ní kọ́ wọn dáwó kú. Ohun tó bá ṣẹlẹ̀ ní kò jẹ́ kọ́ wọn gbọ́. Instead kó wá jẹ́wọ́ fún wọn, kò wá jẹ́wọ́ fún wọn. Ohun tó ń fojú wì lẹ́yìn gẹ́gẹ́ bó ṣe ń ṣe ńgbà tá a wà ń bẹ̀, bẹ́ẹ̀ náà ló sì ṣe ń ṣe. Ó sì ń parọ́ fún wọn. Àwọn kan ò dẹ̀ ní, because orúkọ wọn ẹlòmíì, ó ṣeé ṣe kí wọ́n ti mú orúkọ wọn lọ, ti ti orí wọn bọ inú kinní, wọ́n ti dorí wọn. Àwọn yẹn, wọn lè ronú family wọn mọ́. Àwọn yẹn, wọn ò ní lè ronú family wọn mọ́. Ṣó ti ohun tí mò ń sọ ṣó ń yé yín? Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn wa, iléeṣẹ́ Most Beauty, iléeṣẹ́ Most Beauty, iléeṣẹ́ ìpara ìgbàlódé ni o. Ẹ kàn sí iléeṣẹ́ yìí. Ìwọ tó ti lọ ní bí kurukuru lára, kíríjọgbé o ti ní lára, pimples lọ bójú ẹ jẹ́, o ò mọ ohun tó fẹ́ lò, o fẹ́ jẹ́ kí beauty ẹ kó máa lọ ní smoothly, kàn sí iléeṣẹ́ Most Beauty. Nọ́mbà wọn òun ló wà ní ojú fọ́nrán yìí. Bákan náà, ẹ̀yin tẹ́ ń wá nọ́mbà Àbíkẹ́ Aládìrẹ, nọ́mbà wọn náà ló wà lórí kíní aṣọ wọn yẹn. Tóyìndó Ìgàngán Farm Investment, Tóyìndó Ìgàngán Farm Investment, òun náà ń lọ. Mo gbùdẹ̀ mọ̀ wípé mo rí ètò àwọn kan lónìí, mo rí wípé Owó tó wọ́n ń gbà fún kinní títí wọn kò tó ti tó tí mi mọ bí àǹtí Tóyìn ṣe ń ṣe tọ̀dọ̀ títí wọn yẹn. 30% làǹtí yìí ṣe, 30% làǹtí yìí ṣe. In fact, ah, èrè tó ṣe kíní tó kíní náà sí ó tẹkọ̀ máa kó kiri. Irú àwọn tó ń lọ náwó kiri bíi ti dàróṣà yìí, tó bá kó sínú owó kíní yẹn, kẹ́ ẹ ṣe oníbi 10 million, ẹ mọ ìtẹ́ máa gbà ní every year. Ẹ lọ sọ́dọ̀ Tóyìn Ìdó Ọ̀gàngán, ẹ wo irú mọ́tò tá a rà fún ẹnu ìṣó ṣan flag wa ni. Mọ́tò tá a rà fẹ́nu ìṣó tá a mọ ibi tó gbà ọlọ́mọ bíi mọ́tò bíi 11 million. Tó bá yẹ pé okòwò àǹtí Tóyìn la kówó yẹn sí, ẹ mọ iye tó ti máa bí fún wa. Hmm? Ẹ má dẹ̀ gbàgbé, ẹ̀yin èèyàn mi tẹ́ wà ní United Kingdom, ẹ̀yin tẹ́ wà ní UK, à ń gbé ìpolówó kan bọ̀. Olówó oúnjẹ ni ẹ̀wà, specialize ẹ̀wà àgọ̀yìn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ ẹ̀wà àgọ̀yìn, ẹ fẹ́ jẹ́ pọ̀ mọ́ wà nú ẹ̀, dòdò, ẹran, ó ti yé yín. Ẹ̀ à ń gbé wọn bọ̀. A fẹ́ kọ́ ṣe jingle wọn or posters ká ṣe kẹ́ ẹ lè rí. So ẹ mọ nọ́mbà wọn, ẹ lè máa order oúnjẹ yín ní òrèkóòrè. Kò sí gbèbí tẹ́ ẹ bá wà náà ní UK, wọ́n á gbé wá fún yín. Oúnjẹ wọn dẹ̀ máa ṣe kí ni ó máa, ẹ̀yin náà máa ẹ máa rí báyìí, máa like ẹni. Ẹ mọ̀ pé kò ń ṣe nǹkan tá a lè taste láti bí ọ̀nà wá jìn, ṣùgbọ́n ẹ̀yin náà máa rí tẹ́ ẹ máa like ẹ. Mo mọ gbogbo yín mọ̀ tó ń pè ní ẹ̀wà àgọ̀yìn. Ẹ̀yin tẹ́ ẹ bá like ẹ̀wà àgọ̀yìn, ẹ náwó sókè kẹ́ jẹ́ ká rí yín tẹ́ ẹ like ẹ̀wà àgọ̀yìn. Ẹ̀yin ará UK, ẹ má worry, ẹ máa bẹ̀rẹ̀ sí order, ẹ máa bẹ̀rẹ̀ sí ṣe kí ni, ẹ máa bẹ̀rẹ̀ sí order. Now, kí ni nǹkan kan tí alágbẹ̀dẹ òkété fẹ́ rọ nínú ọ̀rọ̀ case àwọn ìyá àbèjì? Kí ni nǹkan tí wọ́n ń cover? Ah, Princess Jayola, ẹ̀yin náà like àwọn ará UK pọ̀. I like it. À ń gbé ìpolówó yìí bọ̀, à ń gbé ìpolówó yìí bọ̀. Àwọn èèyàn wa náà dẹ̀ ní lórí ìkànnì yìí, à ń gbé ìpolówó yẹn bọ̀. Àti deal àti seal deal yẹn, ṣé ó ti yé yín? Àti seal ẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀ ń dúró tì wá, ẹ̀ ń dúró tì wá. Gbogbo wọn tá à ń gbé wá onípolówó wa, ẹ bá wa, ẹ patronize wọn, ẹ patronize wọn. Bójú ₦2 ló ń fún wa tó fi ń ṣèpolówó lórí kínní, owó ni. Àwọn náà dẹ̀ appreciate yín, torí tá a bá tan kínní sílẹ̀ tẹ́ ẹ̀ wá, ìtìjú ni fún wa. Gbogbo ẹ̀ la fi ń dúpẹ́ lọ́wọ́ yín. Now, kí ni nǹkan tó fẹ́ mú bẹ̀? Kí ni scores wo ló tún ṣe lẹ́yìn tí a sọ wípé jàgbà ní ẹ́, kí ni olójú kòkòrò ní ẹ́ lórí case oní case tó sọ pé òun mọ̀ nǹkan kan? Ah, big mommy, mommy ọmọọba Adéìfẹ́, welcome ma, welcome, welcome. Mo kí yín o, mo fi tìfẹ́tìfẹ́ kí yín. Kí ni tó fẹ́ gbà lórí ọ̀rọ̀ case wọn yìí? Ṣé mọ̀ wípé ká ní nǹkan téèyàn ò mọ̀ ń pa ẹ̀ ni, ṣe bó máa fi wọ́n sílẹ̀ pé ó yá, ohun tẹ́ bá fẹ́ fi ọkọ ìyàwó tẹ́ fẹ́ fi rọ òun ní kẹ́ fi rọ? Àbẹ́ ẹ̀ mọ̀ pé tí n bá sọnù kẹ́rí mi yè, nǹkan tó náà mọ̀ ń pa ẹ̀, tó náà ò rí sí, ò ṣe sí, kí ni nǹkan tó jẹ́ wípé ó wá interest ti tiẹ̀ tó fi ń fi owó finance wọn, tó fi ń ti family yìí jáde kọ́ wá máa sọ̀rọ̀? Ṣé tó bá tún jẹ́ kí wọ́n tún gbá ẹ̀gbọ́n bàbá àbèjì mọ́lé pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ti wá sọ àti tó ti ń sọ tipẹ́ sí àwọn ènìyàn yìí, tí kò dẹ̀ ṣe kí ni tó máa béèrè lọ́wọ́ ẹ̀ pé evidence wo ló ní tó sọ wípé wọ́n ti yọ part kan, àwọn Àbíkẹ́ ti yọ part kan lára àwọn kínní? Kò ṣú ṣe pé o tún ṣọ́ orúkọ wọn pé ó dá orúkọ wọn ni, ó dá orúkọ wọn ní sànsán ni. Ṣé ẹ mọ̀ wípé ó jọ pítí kò jọ pítí, ó ń fẹsẹ̀ méjèèjì tiro báyìí? Ṣé ẹ mọ̀ wípé ó ti ń fi nǹkan kan jọ ara wọn báyìí? Torí tí ò bá nídìí ni kò yẹ kóbìnrin jẹ́ kúmólú. Tí ò bá ní nǹkan kan tó ń fẹ́ gbà ń bẹ̀ yẹn, tí ò bá ní nǹkan kan tó ṣẹlẹ̀, tí ò bá ní nǹkan kan tó ní interest nínú ẹ̀ ni o, èèyàn tó kú, o kọ́kọ́ rò pé bí eré ni. O ì tí bẹ̀, wọ́n náà mọ̀ pé o ì tí bẹ̀ sí bọ̀. Wọ́n ti àwọn tó bá jẹ́ pé wọ́n ti tiẹ̀ nínú ọlọ́pàá, wọ́n ti máa fi àwọn cases tẹ́ ẹ ní, wọ́n ti ń fi wọ̀n ẹ́. Àwọn cases tó ní, wọ́n ti ń ṣe kí ni, wọ́n ti ń fi wọ̀n ẹ́ pé wá, Àwọn tó ní rèé, o ní látọ̀dọ̀ lágbájá, o ní látọ̀dọ̀ tàmẹ̀dù, ṣùgbọ́n ìtọ́sí fi ń bá ẹ fà lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ yìí, èèyàn ti kú. Bẹ́ẹ̀ ni Madam Olúṣọlá Yusuf, ó ń dá ọ̀ràn mọ́ràn ni. Ó ń ṣe kí ni? Ó ń dá ọ̀ràn mọ́ ọ̀ràn ọrùn ara ẹ̀. Àwọn ènìyàn dúró jẹ́jẹ́ wọn, àwọn ẹbí yìí dúró gẹ́gẹ́ bá ṣe ń sọ náà rèé o. Tó bá máa yá wọn náà, àwọn ẹbí yẹn kíní kan kíní kan, àwọn ẹbí yìí ń sọ pé ọ ní kí àwọn ò gbọ́mọ fún ẹ. Kí ni tó ṣẹlẹ̀ tó fi link ara ẹ pẹ̀lú àwọn ẹbí yìí? Oore tó ṣe fún àwọn ẹbí yìí dà? Òun náà ṣoore fún àwọn èèyàn, wọn ò rí ẹ̀ ń rí olóore. Kí ló ṣe fún wọn? Àwọn tó náà ṣoore fún dà? Ẹni tó náà ṣoore fún òun ló sìkìtì tó fi kú, tó ọ̀dẹ̀ gbé lọ sí hospital. Oore wo ló ṣe fún wọn? Oúnjẹ wo ló ń rí jẹ? Fatim Toure, mo kí yín. Oúnjẹ wo ni wọ́n ń rí jẹ? Zainab Àríkẹ́, Àjíkẹ́ Wúràọlá, mo kí yín. Gbogbo àwọn tó rò pé wọ́n ń dá owó fún ẹ, owó kankan ò wọlé mọ́. Owó kankan ò wọlé mọ́ ló ṣe ń sọ wípé kálù yìí kí Jòbótúlà kó wá ṣe bí wípé òun fún ẹ lówó, kí àwọn fake alert kó o lè sọ wípé wọ́n send owó sí ẹ. Owó kankan ò wọlé mọ́. Àwa sì sọ àǹjọ̀nú, ẹni tó bá tiẹ̀ sọ pé iye olówó yín gan, iye olówó yín, ó ní iye tá àǹjọ̀nú gan gbé wá lójúmọ́. Àǹjọ̀nú gan ń ṣe júra ẹ lọ. Àǹjọ̀nú fún ara ẹ̀ gan kò fẹ́ ṣe júra ẹ lọ. Èló gan ló wà ní Central Bank nígbà tí àǹjọ̀nú kàfàǹṣà tó bá wá gbé títí ẹ̀ ń bẹ̀, tá àǹjọ̀nú kinní náà bá gbéra, ọ máa jà ní Central Bank. Ó ní iye tó nǹkan lè gbé. So ìyẹn gan ò fẹ́ ná owó kọjá bó ṣe yẹ lọ. Ṣáà mọ iye àǹjọ̀nú tó ń lọ kówó ní Central Bank lójúmọ́ ni? Ìwọ kẹ̀ ń dá ọ̀ràn tó jẹ́ pé owó tí wọ́n máa gbé wá gan kò tó nǹkan tí owó kò tó nǹkan tó máa dálẹ̀. Ò ń dá ọ̀rọ̀ sí olówó lọ́rùn. Olówó ní bá mi ná 500,000, òun lọ bá ná 707.5 million. Ṣé kò ti kọjá nǹkan tí ṣé kò ti kọjá nǹkan tí àǹjọ̀nú lè gbé wá? Ẹ̀yin náà sọ fún mi. Àwọn sọ ẹ understand mi lórí ìkànnì. Ìwọ tó o bá jẹ́ olówó kówó nínú wọn tó ń sponsor ọmọ òkété yìí, dẹ̀yìn dẹ̀yìn, kó má dàbí kí ikú yín kó má dàbí ti Samedo tí wọ́n so okùn mọ́ sẹ́yìn mọ́tò, tí wọ́n jẹ́ pé ilẹ̀ ló jẹ òkú Samedo. Frambalẹ̀ brother mi, thank you, thank you. Ẹ ṣé ọjọ́, ẹ ṣé fún gbogbo ìgbà. Tolúlọpẹ́ Adénẹ́kàn, mo kí yín. Riskat Abọ́lọ́mọ pé mo kí gbogbo yín. Sọ̀rọ̀ mi fọ́nì ni. Ó níye tí àwọn ará bí yẹn, àwọn ará Romania yẹn, ó níye tó ń gbé wá. But àǹjọ̀nú lè ṣe overtime. Àǹjọ̀nú can carry owó Central Bank o. Ẹ̀yin èèyàn yẹn, ẹ má ṣe àǹjọ̀nú David children give ògèdè. Ẹ má ẹ̀ka tó ẹ má dà ìbá tì mí sí òun náà. Àbí kí ni gbogbo eléyìí? Àbí kí ni gbogbo eléyìí? Ẹ tá a bá inú àwọn ọ̀rọ̀ tá a bá ń sọ náà ni àti máa ṣe kí ni láti máa mú ẹ̀fẹ̀ wá. Ó yẹ kẹ́ ẹ mọ̀, inú àwọn ọ̀rọ̀ tá a bá ń sọ la máa mú ẹ̀fẹ̀ wá. Òkété ti wà nínú big mess. Tó bá ẹ̀yin wèrè fáǹsì, ẹ̀ súnmọ́ bí ẹ̀yin ẹrú yìí dáa, ẹ̀yin ẹrú yìí dáa, ẹ bọ́ sí bí ẹ̀yà wèrè ni. Ẹ̀yin ẹrú yìí dáa, ẹ̀yin ẹrú kẹrù àfilálá lẹ́nu yìí, ẹ̀yin ẹrú kẹrù àfo aṣòṣìmámọ̀, ẹ súnmọ́, ẹ kórí burúkú sí bọ́ sí bí, ẹ súnmọ́ bí, ẹ̀yin ẹrú wèrè, ẹ súnmọ́ bí.
Ọ̀gá yín ti wà nínú big ship. Àǹjọ̀nú must overwork o. Ṣé ẹ gbọ́ mi? Àǹjọ̀nú must overwork. Flamboyant àti dàgbòrò. Òkété rò kò lè divert ara. Physical abọ́lọ́mọ pé ọlọ́mọ ayẹ kó pọ́n òkété lẹ́gà. If EFCC catch àǹjọ̀nú. Àǹjọ̀nú will ṣàlàyé for EFCC. If ṣé ń gbọ́, ọ ní if EFCC catch àǹjọ̀nú, àǹjọ̀nú á ṣàlàyé. Ẹ́ èèyàn kan, gbogbo owó tẹ́ fẹ́ máa fi ṣe ẹjọ́ yìí, kí ló dé tó ná lórí àwọn ẹbí yìí kó tó di pọ́nkú? Ó ṣe jẹ́ wípé nǹkan tó jẹ́ kí bí ìdùnnú, bí ìdùnnú, bí ìdùnnú, nǹkan tó máa successful wọ kì í ṣe. Bọ́mọ ẹnu ṣó yìí náà, tá a bá fojú sí ọ̀rọ̀ ẹnu ṣó yìí, Ọlọ́run ní jẹ́ kó jẹ́ pé nǹkan iná máa dilẹ̀ lẹ́yìn asísú jẹ́. Torí àwọn tó bá ń blame ọmọ yìí pé kinní kan kinní kan, ọmọ yìí ò rí nǹkan kan rárá rárá lọ́wọ́ òkété. Àwọn tó bá kàn bú wípé àfi ibi ṣólóore, kò rí nǹkan kan rárá. Ṣẹ́ni tí ò rí nǹkan kan máa sọ pé òun máa dunnú ni? Kò rí nǹkan kan rárá rárá rárá, kò rí owó kankan rárá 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 ni. Can you hold atẹ́gùn? Àjọ̀nú wey get fast jet than the comment section yẹn flow bí omi. Ẹ bá mi fi star náà sí, ẹ bá mi jẹ́ kí star náà ṣàn pẹ̀lú ẹ. Ẹ̀yin ìyá mi tẹ̀ wá ń bẹ̀, ẹ jẹ́ kí star yẹn ṣàn pẹ̀lú ẹ. Ẹ bomi sí star yẹn, ẹ bomi sí star. Pepper dem, pepper dem, pepper dem tó ń ṣe, òun jáde, ó wá ń rẹ́rìn fún wọn, ó ń sọ pé nǹkan wà. Ó ń sọ fún àwọn èèyàn, ó ní nǹkan wà. I have solid case with them, I have kinní kan. Kò dẹ̀ ní sọ nada pẹ̀lú anybody. Ṣé fún Beauty World ló máa náà ní solid case pẹ̀lú ẹ̀? Ṣé Ṣògo Custom ló máa náà lòun ní solid case pẹ̀lú ẹ̀? Mama Haula ló máa náà ní solid case pẹ̀lú ẹ̀? Ṣé Tàbíkẹ́ tó ń bú ọmọ ẹ̀, tó ń dá orúkọ ẹ̀ gangan, ló máa náà ní solid case pẹ̀lú ẹ̀? Ẹ̀yin náà, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Àwọn dìdìrìn tó ń kó sẹ́yìn yìí, wọ́n kàn ń tàn jẹ ni. Most of àwọn tó kó sẹ́yìn, àwọn tó jẹ́ pé tó ní láárí ń bẹ̀ ti kúrò nígbà tó rí wípé ah, Ọlọ́run ti fẹ̀ díẹ̀ síta. Òkété, nǹkan kan tó mọ̀ ni wípé nínú àwọn áńgẹ́lì ibẹ̀ yẹn tí kò jẹ́ kí ẹsẹ̀ gún òkúta, inú wọn làwa yìí wà. Kí la kúrò ńbẹ̀ yẹn fún tán báyìí? Ọlọ́run dìídì fi ẹlẹ́yẹ láì ṣàlàyé ọ̀rọ̀ wa síta gan fúnra ara ẹ lọ́jẹ́ kó mọ̀ wípé ẹ mọ̀ kémi tí bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tẹ́lẹ̀ tí gbogbo èèyàn ti mọ̀ wípé irú bó wọn mọ̀ ṣe jẹ́ leléyìí. Ọlọ́run dẹ̀ dìídì padà ìlú ibẹ̀ yẹn, ìlú Sódómù àti Gòmórà ni. Tó o bá lè toast ọ̀dọ̀ ẹ̀ yẹn, tó o bá mọ bó ṣe ń toast obìnrin ẹ, ọ̀rẹ́, tó o bá fẹ́ fẹ́ wọn, wá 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 wọn á dó ẹ. Àwọn tó wà ní Wo Nation, àṣàṣẹ́wó ni wọ́n. Àwọn tó wà ní Wo Nation, àṣàṣẹ́wó ni wọ́n. Tó o bá fẹ́ dó wọn, ọ̀rẹ́ wọn á wá gún ẹ. Tó o bá fẹ́ fọ́ wọn, ọ̀rẹ́ wọn á wá lá ẹ. Wọ́n lè ju owó sínú inbox torí wọ́n fẹ́ ká ẹ mọ́. Wọ́n lè lé ẹ kúrò nílé o, wọ́n lè láyà kúrò nílé o. Ọ̀gá wọn sanwó ẹlẹ́pọ̀n o, ó tún sanwó oko. Àwọn ọmọọṣẹ́ gan wọ́n jọ ń bá ọ̀gá wọn pín ẹran nǹkan jẹ. Ayé àtijọ́ ló máa ń sọ pé ẹ̀yìn kan fẹ́yàn kan ni, ṣùgbọ́n nínú team yẹn, ẹ̀yìn kan fẹ́yàn mẹ́fà ní èèyàn.